Hello everyone, welcome back to Toyeen Talks. To all our wonderful subscribers, we say thank you so much for staying with us. Thank you. God bless you. And if you're new here, we're so happy you find us. Please don't forget to like and share our videos, and don't forget to subscribe as well. And do not forget to hit the notification bell so you'll be notified for upcoming videos. In the comment section, please, beg you, no derogative comments. Thanks for watching. Till we see you in our next video. Stay safe.
I was angry. I was annoyed. I was nervous. I was like, ìgbà tí mo pè yín pé tẹ̀ fi jẹ́wọ́. And Baba Ijesha response is that I don't know who is who. We want to keep it till June, and I don't know who is who. I'm sorry. Okay. Èèyàn gidi ti bèèyàn eré jẹ́ lóòótọ́. Mi lè torí pé mo dá fún wọn lórí bíbá kí n mú wọn lẹ́rú. Èèyàn gidi ti bèèyàn eré jẹ́. I will not blame him pé wọ́n sọ òtítọ́ fún mi. Mi ní blame wọn. Àwa yìí náà ni. Ṣebí bí làwa náà wà. Ẹ́ olóòótọ́ dáa. Majority àwọn èèyàn máa ń bẹ̀rù àwọn tó máa ń blog, tó máa ń sọ̀rọ̀ báyìí. Mi máa ń sọ fún àwọn èèyàn pé kó tó rí mi kí n wá ṣe show fún yàn. Bóyá ẹni yẹn ti push mi, push mi ní personal show tí mo jókòó síwájú báyìí, tí mo pe orúkọ ẹ̀ tó jẹ́ ọ̀ mo ṣe show fún ẹni yẹn ti push mi. Àní ní in my history of my life lórí kínní, èèyàn mẹ́ta péré mo ṣe show fún láyé mi pé mo call wọn out, three person ni. Wọ́n dẹ̀ push mi débi pé wọ́n fẹ́ gbèrú mi látẹ̀yìn. Mo ní pé kò dẹ̀ mí kò lọ́la èmi ọ̀la sí kémi àtàwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn kí wúwé wa wọ̀ ká má jọ dá sí ọ̀rọ̀. That is me for you. Ṣùgbọ́n ẹ lè torí pé bàbá Ìjẹ̀ṣà ti lọ sẹ́wọ̀n kẹ́ni kò ní rí ìyàwó, kò ní rí ilé ayé gbé, kò ní wọ́rùn wọn. Kí ló dé? Ṣe bẹ́yìn náà bímọ? Someone said ẹ ṣe bá bí amọ ní ẹṣọ lọmọbìnrin, mo lọmọbìnrin, but princess yìí wà náà wọn tó sọ fún yàn kan pé kàkà kíkú má fi ṣàwà ẹ má fi ṣẹ̀ṣẹ̀ ṣe ó wọ́n fi ṣàwà dànù ní. Ṣé wọ́n lè fi kọ́kọ́rọ́ yàdí ọmọ kọ́mọ má gàdí yé? But àwọn people yẹn ní power ju bàbá Ìjẹ̀ṣà ló ń gbà yẹn. Ẹ wọ̀ wọn tó kidnap, wọ́n mà ti lọ kidnap gbogbo èèyàn láti jọjọ́ yìí. Wọ́n jàjà kidnap former kínní, wọ́n ní kọ́ lọ wó bẹ̀. Ṣáà ń sùn ni. Àwọn people yẹn ó ní agbára. Wọ́n fẹ́ president, wọ́n fẹ́ vice, wọ́n fẹ́ gbogbo wọn. Ọwọ́ kan wọ́ nìkan lọ́jọ́ bàbá Ìjẹ̀ṣà. Ọwọ́ kan wọ́ ni ẹni tí bàbá Ìjẹ̀ṣà tẹ̀lé fẹ́ ni ẹni tóun náà lórúkọ. Bàbá Ìjẹ̀ṣà ò gbọ́dọ̀ lọ fẹ́ ní person anyhow, kárí ẹ̀ máa tán. Ó gbọ́dọ̀ fẹ́ ẹni tóun náà ní orúkọ. Yẹ ẹni ọlá ní orúkọ, orúkọ máa orúkọ ni. Tí bàbá Ìjẹ̀ṣà bá lọ gbé anyhow person, ṣọlọ́ṣì yìí máa blog ẹ̀ lẹ́nìí ni. Ẹni blog ẹ̀ ṣe máa dáàbò ẹ máa pa kán sílẹ̀ ni. A máa lọ report ẹ̀ ní Canada ni, a máa lọ pa ni, a máa lọ ṣe kinní ni. Ẹ kó ṣì dànù, ẹ kó ṣì dànù, kẹ wá dànù. Kí ló dé? Ṣàfẹ́ pa ni. Mo ní princess sọ fún lady tó threat yẹn, tó ní kí n má máa dárúkọ wọn torí kókó má tún máa wá fóun. So kí ni problem yín? Ah, kí ni problem yín? Ẹ bàbá Ìjẹ̀ṣà ó ní láti kú ni, ó máa yẹ ìrọ̀rùn ó ẹ lọ ṣẹ́rí tíjọba bá pè ẹ, wọ́n á bèrè bàbá Ìjẹ̀ṣà pé báwo ni lady yẹn ṣe bímọ, torí wọ́n á confirm pé date bẹ́ẹ̀ bẹ́ẹ̀ certificate bẹ́ẹ̀ tọmọ yẹn máa jáde, kò ṣáà ló bímọ àbí wọ́n á mú jáde àbí. Ó dà, ṣé wàá fẹ́ gbọ́? Ṣé fẹ́ kí n ṣàṣírí fún yín lẹ́nu? VIP ní bàbá Ìjẹ̀ṣà wà. Ẹ lọ pa, ẹ lọ mú, ẹ lọ rán ẹ̀wọ̀n padà. Ẹ̀yin olóṣì àti wọ́dà.
Tẹ bá dẹ fẹ́ bà ti Bàbá Ìjẹ̀ṣà jẹ́, ẹ bà ti wọ́dà jẹ́, ẹ bà ti gbogbo wọn jẹ́. Àwọn alágbára bẹ̀ gan ẹ máa bàjẹ́. So nǹkan tó ń fi ní gbé jáde nìyẹn, tó alágbára ti wà involve. Ẹ̀rọ tó Bàbá Ìjẹ̀ṣà náà gbọ̀n, ẹ rò pé ó lọ sẹ́wọ̀n, kò lọ gbọ́n bẹ̀ ni. Ẹ mú lọ, alágbára ti wà involve. Òun náà ti rin gbogbo ẹ̀, ó ti mọ àwọn ọ̀dàlẹ̀. Ìgbà tí Yọ̀mí fẹ́ gbẹnu sí, jó ní kí Yọ̀mí má gbẹnu sí, tó tún mọ̀ pé Yọ̀mí owó nìyẹn fẹ́. Ẹ lọ pa ní ìlànà dédé olóṣì. Ẹ wò ó, mi ní jù bẹ́ẹ̀ lọ jàre. Àwọn olórí olórí gbogbo.
Ẹ kálẹ́ o gbogbo ní.
Ẹ ká ló jàre, màmí.
Tèmi bẹ́ẹ̀ ni, èmi sì ní allergy. Nǹkan tẹ́mi kàn fẹ́ sọ ni, ìgbà tí mo jí ní òru, mo nǹkan tí mo lọ ṣe lórí TikTok o. Ha! Àwọn èèyàn mà ní conscience o, kí ló dé?
Mo náà ẹ kàn má dárúkọ platform kankan.
No, mi Mi ì rí platform, mi ì wọ platform.
Owó wọn ṣe ṣòmù.
Ẹ mọ̀ bí kẹ́ máa scroll up. Mo rí yẹn, mo rí mi, mo rí mi. To the point ń pé àwọn èèyàn ní àwọn á lọ fẹjọ́ Lumini sùn ní Canada. Pé Canadian yẹn, àwọn máa bá Canadian èèyàn kan la ẹnu abiyamọ abiyamọ ó dẹ̀ ń gbé ní Amẹ́ríkà, òun pé ọmọ òkókó ní tẹ̀wọ̀n dé.
Ẹ nà.
Ha! Òun pé ọmọ òkókó ní tẹ̀wọ̀n dé, ọmọ ẹ̀jẹ̀ ọ̀run tí kò lẹ́ṣẹ̀, tí kò mọ̀yàn kankan bí tẹ̀wọ̀n dé. Is it that deep? Ṣó deep tó yẹn ni? Ṣé àwọn èèyàn brain wọn wà nísàlẹ̀ ẹsẹ̀ wọn ni? Tí èèyàn bá commit pedophile, ṣé 3, 5 years iná máa ń fún wọn ni àbí 3 years? It's life imprisonment. Life ní ẹ̀ṣẹ̀ yẹn. And then the thing is out there. Yomi Fabiyi gbé jáde, ó fún yín ní link ní pé kẹ́ ẹ lọ kà á. Did any one of you even take essay tẹ́ ń gbọ́ yẹn ni gbogbo yín fi ń judge? Kò sí any one of you tó take time ẹ̀ láti lọ ka gbogbo nǹkan tí gbogbo evidences, gbogbo nǹkan tó ń sọ ní court. Kò sí any one of you tó take time láti lọ kà á. He was punished because of the video where he was tó ti ń fi ọwọ́ ọmọ yẹn sẹ́nu, and that's sexual molestation. Nǹkan tó wá arrest ẹ̀ sí nìyẹn. Wọn ò ló jáde ọmọ, ẹ ló fi kọ́kọ́rọ́ jáde ọmọ látọmọ ọdún 5, àbí ṣé sexual assault dẹ̀ ni? Assault yẹ, ó fọwọ́ kàn anyhow yẹ. Ẹ dẹ̀ bẹ̀rẹ̀ sí ní mú ọmọ kókó, ẹ bẹ̀rẹ̀ sí ní bu, ẹ bẹ̀rẹ̀ sí ní pe ọmọ kókó ní ex convict, ẹ̀wọ̀n ni wọ́n ti sorun ẹ̀. Were you there? Ṣóṣojú yín ni? There's one thing tí mo rí, and then when you look at nowadays, I always say something. Ogun tó pọ̀ lórí social media ní ọ̀pọ̀lọpọ̀ ti fi orí gbé nǹkan tí kò yẹ kó gbé lọlé, tí wọ́n wá ń lọ orí òkè káàkiri, tí wọ́n ń gbàdúrà, tí wọ́n farajọlẹ̀ káàkiri orí social media yìí ni, because nǹkan tí mi ò bá rí, tí mi ò tú désàlẹ̀, mi ò kí ń dá sí. Nobody was a witness to what happened. Nǹkan tá a rí ni fídíò tí gbogbo yín rí gan. Ṣé ẹ gbọ́ ọ̀rọ̀ nínú fídíò yẹn ni? Ṣé ẹ gbọ́ ọ̀rọ̀? Ṣé ẹ gbọ́ ibi tí bàbá yẹn ti sọ̀rọ̀? Fídíò bàbá yẹn àti ọmọ yẹn, Bàbá Ìjẹ̀ṣà àti ọmọ yẹn, ṣé ẹ gbọ́ ọ̀rọ̀ nínú fídíò yẹn? Ẹ gbọ́ voice. That one should give you, ó yẹ kíyàn jókòó kó pe ẹ̀dọ̀ àti àrò àbí báwọn ẹ̀dọ̀ fún inú ẹ̀, kó pé kó tó máa dá sí ọ̀rọ̀. Èèyàn bímọ sílẹ̀, tíyàn bá dẹ̀ tí ìbímọ máa bímọ lọ́jọ́ iwájú. Ẹ̀yin ọmọ Gen Z, ẹ kò ló ń kó wàhálà, ẹ ló ń kó báwọn òbí yín nínú ilé. Any little things, to the point pé àwọn tí mò ń rí lánàá, ah, àwọn kan wà ní UK yìí, tí bá rí wọn ní àti di parallel line látẹ̀ní lọ. No, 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 no. Ibi tẹ bá rò pé tí máa bá ọgbọ́n, tẹ bá bá òmùgọ̀ níbẹ̀, ó sad. Even if Baba Ijesha has done something, why you bullying the newborn baby? You tag that newborn as an ex-convict. Ọmọ tó ṣẹ̀ṣẹ̀ dáyé tí tẹ́ pé orúkọ ẹ̀, àṣẹ̀ṣẹ̀ gbọ́ orúkọ ẹ̀ lánàá ni.
Ṣé ìyẹn ló yà yín lẹ́nu? Ṣé Florida nínú ẹ̀jẹ̀, ṣé wọn kàn pósí fún ni?
Yes.
Wọ́n ta ẹ̀.
Mo ẹ mọ yé mi, mọ mi unique.
Ah, kò kò ń ṣe first time lélẹ́yìí.
Mo náà ni mò ń sọ.
Àti wọ́n ti bẹ̀rẹ̀ orí burúkú yìí tipẹ́.
Ó ní mo ṣe ń sọ wípé ọmọ mi ti gba ọmọ mi, ìṣòro tí wọ́n ń nà sí lọ́wọ́lọ́wọ́ orí social media ni, orí social media ni. Ẹlòmíì kò sí ogun ìdílé kankan tó ń jà mọ́, social media ló ti forí gbógun.
Because I'm not gonna lie, lóru yẹn mo bẹ́ẹ̀ fún yàn kan lóru yẹn, mi ní dárúkọ. Bí mo ṣe rí ẹni yẹn tó pe baby yẹn ní ex-convict, mo bẹ́ẹ̀ fún tọmọtọmọ. Ṣé wọ́n mọ àwọn èèyàn tó máa fi tara bẹ́ẹ̀ fún?
Ò ti mú. Ṣé èpè yẹn èpè yẹn ò ti mú?
Mo bẹ́ẹ̀ fún ní mọ́mí unique Sí ẹ̀wọ̀n mo bẹ́ẹ̀.
Èpè yẹn ò ti mú? Ṣé èpè yẹn ò ti mú?
Because ara ta mí, ọmọ kókó. Ẹ̀dẹ̀ ń pẹ́ ọmọ kókó ní ex-convict, ẹ̀ ń pẹ́ ọmọ kókó ní tẹ̀wọ̀n dé. Mo bẹ́ẹ̀ fún lẹ́sẹ̀kẹsẹ̀. Bí mo ṣe rí báyìí, mi ìjẹ́ kó tutù, mo bújọ ni. Kí ló dé? Ó bímọ náà. Àwọn nǹkan míì wá, ẹ jẹ́ ká fojú ṣùnùkùn wò. Àwọn ọmọ wa wà gan, ọmọ wa ń dàgbà. This man has come out, he said he didn't do it. Ẹ fi lẹ̀. Are you God? And then for you to know pé Ọlọ́run ò kí ń sí lẹ́yìn alábòsí, this man has never had a child before. Kò bímọ rí. And after this, Lumini, he has, èmi mo ti rí Lumini ní ẹ̀ẹ̀mejì pẹ̀lú oyún tó pé later mo rò pé ó lose oyún yẹn ni.
Bàjẹ́ lára ẹ̀ ní bí ẹ̀mẹ́ta ló ti lóyún.
But that lady has been having miscarriage. This lady, this Lumini that I know, she's a very soft, quiet lady. She's a homely girl.
Kò tiẹ̀ fẹ́ kó máa sun ẹkún ni, kò fẹ́ kó drag òun. Mo ní ó ní four years ago.
Homely girl. Ọmọ tó fẹ́ home ni, ọmọ tó fẹ́ family ni. Ọmọ tó fẹ́ jókòó sí ilé ọkùnrin ni. Ìgbà kan náà gbà yẹn tó ń fẹ́ bọ̀bọ̀ kan náà, bẹ́ẹ̀ ṣe lọ dig bọ̀bọ̀ yẹn náà nìyẹn, tẹ́ ẹ bà relationship yẹn jẹ́.
Títọ́ korò.
Yes, ma.
Ṣe ṣe wípé bóyá ó máa allow ọkọ ẹ̀ kó lọ mingle pẹ̀lú riffraff, gbogbo òṣì orí burúkú tó ń ṣe yẹn. Tó bá ẹni tó máa fẹ́ ló ti fẹ́ ẹ.
Fẹ́ yìí tó máa last.
Tó bá jẹ́ mi gan ni, mí ní jẹ́ kó lọ mingle mọ́.
According to nǹkan tí a gbọ́ gan, wọ́n ní they have been dating.
Business wa la jọ máa máa ṣe.
Wọ́n ti dájọ́ ìyàwó. Nítorí ọjọ́ ìyàwó yẹn ni ìgbà tí wọ́n fi jẹ bàbá Ìjẹ̀ṣà.
Can you imagine?
Èèyàn wá gbé ẹwà àwọn tó ti wá lọ kó, tó ti forí bogun, tó ti forí gba èpè. Ẹ́ èèyàn dájọ́ ìyàwó, ṣé mo wí pé àwọn obìnrin atara jura wa lọ, tí iná ò bá wọ̀, oníkálukú ń lọ ni. Bó nísìnyí, àwọn obìnrin míì báyìí, tí iná yìí ò bá ti wọ̀ báyìí, bí kí ẹni yẹn kó kú ni, bí kán dé lẹ́sẹ̀, kán dé lọ́rùn òkun ni. It doesn't roll like that. Leave that person, leave that person to God. Maybe there is God, there is karma. Look at what is happening to him. He's even doing better. He's been dating Lumini way before that thing happened. And all that thing they did then was so that kí lady yìí lè fi sílẹ̀, because wọn ò fẹ́. Tẹ́ bá mo gbà kan, lady yìí quiet. Ìgbà kan mi máa ń lọ sórí profile ẹ̀, máa lọ wò pé, "Ah, kí ló ń ṣe ọmọ ìlú mi yìí?" Bí àwọn kó lédè wa lẹ́nu báyìí. Kí ló ń ṣe ọmọ ìlú mi yìí? Máa lọ sórí page ẹ̀, máa lọ wá. Because she's so quiet. Because they don't want her to have a happy, wọn ò fẹ́ kó settle down, wọn ò fẹ́ kó fẹ́ ẹni tó fẹ́ fẹ́.
Kòrò mo ní 4 years ago.
Yes, ma.
Nígbà tí mo ṣe wedding fọmọ mi tó bá mi ṣaṣọ fún, mo ní mo fẹ́ gbé wá drag ẹ̀, pé fẹ́ wá sọ fún àwọn blogger pé ẹjọ́ ẹ gbà mí tó ṣe.
Ó máa ké ni o.
Lady yìí sun ẹkún ni mà.
Ó máa sọ ẹkún ẹ̀yìn gan-an ẹ̀yìn
Lady yìí sọ fún mi pé kí n wo òun wà nílùú, pé village lòun wà báyìí, pé òun ní miscarriage nígbà yìí. Ó ń ké gidi tó ń rojọ́ pé kí n jọ àṣírí mi mà ní tó ń bẹ̀ mí. So ẹ máa fi mọ̀ wípé àkọsílẹ̀ ní eléyìí àti bàbá Ìjẹ̀ṣà pé a ti kọ́.
Bẹ́ẹ̀ ni, ó gbé tó tán.
A ti kọ́. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, bàbá Ìjẹ̀ṣà ò ní ráàánú gbà. Ọ̀tọ̀ Ọlọ́run jẹ́ kó ráàánú gbà. Ẹ dẹ̀ wá fẹ́ kàn mọ́gi. Ṣé orí bíbẹ́ lògùn orí fífọ́ ni?
Gbogbo tiẹ̀ ní Canada ló bí sí, ẹ máa kọ lẹ́tà sí Canada. Òpònú làwọn kan ṣá.
Ẹ tún máa wá wò ó.
Ṣé bẹ́ẹ̀ nílùú ṣé bẹ́ẹ̀ nílùú òyìnbó ṣe operate ni?
Ẹ máa wá ẹ máa wá àwọn olórí burúkú o.
Some of you are so daft.
Ẹ máa wò wọ́n.
You're so daft.
Ẹ máa wò wọ́n gbà tó lọ bàbá Ìjẹ̀ṣà ṣẹlẹ̀ láyé, bàbá Ìjẹ̀ṣà ò ní wọ London mọ́, kò ní wọ Amẹ́ríkà mọ́, kò ní wọ kinní kan mọ́.
Is that how is that how the embassies work? Is that how they work? They're gonna investigate.
Ọlọ́run dẹ̀ máa yà yín lẹ́nu. Ó lọ bímọ yẹn sí Canada.
Ṣé àwọn tó ti ṣẹ̀wọ̀n wọn move on, wọn ní life after ni. A lot of people ti ṣẹ̀wọ̀n rí ní nílùú gan tó ti ń ṣe DBS, tó ti ń ṣe criminal kìíní.
Àwọn kà.
They have a life afterwards. Provided they are repentant, provided they didn't repeat whatever they've done. Kí ló ṣẹlẹ̀? It's scary. Bẹ́ẹ̀ ṣe gbógun ti Lizzy náà nìyẹn títí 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 tí a bẹ̀rẹ̀ sí ní pariwo ń gbà, ẹ má jẹ́ kó ọmọbìnrin ní postpartum depression. What is that? I mean, I have a good instinct iná tó máa ń darí mi. Èmi ò ń lọ bí ìjì òṣì, ìjì ogun ìdílé yín tó máa ń gbé yín lọ gbé o bí ọ̀rọ̀ èèyàn kan àbárù ogun tẹ máa lọ ń gbé òṣùká, tẹ máa lọ ń di ogun kún ogun yín yẹn. Because màá ti fojú inú wo nǹkan yẹn, màá ti wò báyìí, màá nínú kíní yìí mú ni. I will just mi kàn ní get me ní carry. Ibẹ̀ ọ̀gùn bí ọ̀rọ̀ Lizzy ṣe le tó náà gbà yẹn, wọ́n ṣe ń ṣe, I never got involved. Mi bá wọn máa bu no, mo kàn wò pé spirit mi kàn switch up from that nonsense ni.
Olúwo bá máa kú nǹkan tí Olúwo bá máa rán sìn. Gbogbo àwọn tó dáná wòrò yẹn dáńsì, wọ́n ti wọlẹ̀ náà. Èpè ń jà. Ẹ bá ti jẹ́ kó máa bùjọ yín, ẹ máa tọrọ ẹ̀. Tí ò bá jà lẹ́yìn, á jà lọ, á jà in years to come. Èpè máa ń jà. Ẹ má máa jẹ́ kó ṣe jà nǹkan tí ẹ bá mọ̀.
Yẹn o, Ọlọ́run Elédùmarè, mo fọlọ́run ṣẹlẹ̀ rí mi ní sọ tó mi tiẹ̀ ní dún.
Ó ti fẹ́ pẹ́pẹ́ wọn pa, ó tún ti ju another photo síta. Wọ́n fẹ́ Wọ́n tún ti ju another photo shoot síta.
Yes, kọ́ máa ṣorí burúkú wọn lọ.
Wọ́n fẹ́ kú, ẹ fẹ́ la. Kó máa jù ú síta, kó máa pẹ́pẹ́ ayé wọn, kó bẹ̀rẹ̀ vlogging. Go and start vlogging, make money, use them to make money.
Gbogbo àwọn ọmọ Gbogbo àwọn ọmọ tó jí gbé yẹn ń sìn.
Because wọ́n ti sọ pé kó cancel ẹ̀, kó boycott ẹ̀. Ìyálà ìyá yín mélòó ló ránṣọ lọ́wọ́ ẹ̀? Ó tọ́ pé Aṣọ ọ̀fẹ́ lẹ̀ rán.
Gbogbo wọn ti dákẹ́ o. Gbogbo ọmọ tó jí gbé yẹn ń sìn, gbogbo wọn ti dákẹ́ o. Wọn ò sọ̀rọ̀ nípa ọmọ jíjí gbé mọ́ o.
Wọn níbo wọn ríro àní lóru títí tí ilẹ̀ fi mọ́.
Tí bàbá Ìjẹ̀ṣà ni.
It's so shocking. Títí tí ilẹ̀ fi mọ́.
Àwọn olórí burúkú.
Ọ̀rọ̀ Lumini. Ah, mo ní kí ló lè tó yìí? Ẹ lè lọ anywhere lórí TikTok, mo yà sá.
Wọ́n máa blog ọ̀rẹ́ ẹ̀ náà, Mercy Aigbe. Ṣe mọ̀ pé ó lọ sí baby shower ẹ̀?
Mercy ní kíni nǹkan tó ti fojú ẹni ọlá àjà orí ẹ̀wọ̀n kẹ́ni ọlá ló organize baby shower.
Ah, ẹn.
Ẹni ọlá ló organize baby shower.
Ẹ ṣé kàn crucify wọn ni? Because I don't really understand.
Bọ́rọ̀ Nàìjíríà ṣe rí nìyẹn.
No, no wonder they stylishly cancel that lady.
Bó ṣe gbà nìyẹn.
Crucify wọn ni.
Káàsán máa ò gbogbo lé èmi ò máa ń ẹ káàsán máa, èmi ò máa ń like kí n máa ń dá sí gbogbo àwọn ọ̀rọ̀ báyìí, but when it come to truth, òótọ́ ọ̀rọ̀ ò ní kán máa sọ òun mà.
Yes ma.
Ẹ dúró, Bible gan sọ nígbà tí obìnrin aṣẹ́wó yẹn tí àwọn èèyàn ní pé kán sọ kò pa, kí ni Jésù sọ? Ó ní tẹ́yìn bá mọ̀ ó ní tẹ́ Bẹ́ẹ̀ ni gbogbo wọn ṣe ló Bẹ́ẹ̀ ni gbogbo wọn sá sẹ́yìn.
Lè sọ ọ́. Bẹ́ẹ̀ ni òdàdú ẹ̀ṣẹ̀ yìí rí, ó yẹ máa lẹ̀ lóko. Kò sí bàbá ńlẹ̀ tó lè lẹ̀.
Ṣé rí, tèmi bá ń rántí verse yẹn nínú Bible, èmi ò ń condemn èèyàn. Tí bá ti rántí verse yẹn, màá wá bèèrè lọ́wọ́ ara mi pé ṣé èmi gan pé èmi gan máa bèèrè táṣà Ọlọ́run gan tó ní kékeré yẹn wá ṣe ìdájọ́ ẹnikẹ́ni. Ìdájọ́ ẹnikẹ́ni ò sí lọ́dọ̀ ẹnìkan. Bàbá Ìjẹ̀ṣà ṣe o kò ṣe, ẹ fílẹ̀ pẹ̀lú Ọlọ́run ọba. Èwo wá ní innocent person tó tún My sister, I told you the funniest thing about these people.
Àtẹ̀tọ́ ranjú wọn, ó ranjú wọn, ó ń bọ́ta every minute. Òun gbá òun àwo, ó ranjú wọn.
Funniest thing about these people is just as if they are jobless. Tẹ́ni tí bá ṣẹlẹ̀ báyìí, wọ́n ti gbé picture ẹni yẹn
Ìgbẹ́ tó idiot ẹ o. Tó wá
Àǹtí tó lóun àǹtí tó lóun fẹ́ ta ilé àtọ̀nà òun, ó ti máa kó sí àwọn abẹ́ àwọn ọmọ oní TikTok òfò yẹn.
sórí page.
Àwọn ẹ jẹ́ ẹ wo ṣé rí gbogbo àwọn ọmọ tó bá ní ọmọ lórí, èmi ò tiẹ̀ lọ́mọ ń bẹ̀ náà.
Òun náà wá distraction látàná yẹn, lòun náà ti ń post, kò kọ̀ trend.
Èmi ò tiẹ̀ lọ́mọ, èmi ò tiẹ̀ lọ́mọ ń bẹ̀ náà.
Ó fẹ́ distract.
Àánú àwọn tó kọ̀ ní ọmọ.
Ẹni ẹni gbà wo sígbà wo kó lọ ṣe DNA.
Ẹ̀, àánú àwọn ẹ máa gbọ́ mà.
Ọmọ godmother yín, ọmọ godmother yín, ìgbà wo ló bímọ tiẹ̀?
Mọ́mí òtítọ́ korò.
Ṣọ́mọ tiẹ̀ náà pé 9 months ni?
Kò yé mi o.
Ẹ̀yin oní mathematics, ẹ̀yin lẹ foyún síbẹ̀ ni.
Ṣe rí mọ́mí òtítọ́ korò, àánú àwọn tí wọ́n ní ọmọ sí Nàìjíríà, tí àwọn ọmọ wọn ń ṣe òṣì orí burúkú ní orí TikTok.
Mo ní mò ń sọ.
Ìyà tí àwọn òbí wọn jẹ tó tún la ojú wọn sílẹ̀, tó jẹ́ káwọn ọmọ wọn tún máa ru ègún ayérayé tí wọn ò correct àwọn ọmọ wọn.
Ah! Àní ẹni tí mo bù jọ, mo bù jọ tọmọtọmọ ni
Ìrírú ẹ̀ rí.
Tẹ́ bá dẹ̀ tẹ́ bá ṣí abẹ́ wọn báyìí, wọ́n wọ̀ sí ju bàbá Ìjẹ̀ṣà
mò ń sọ yìí.
Ẹ̀rọ àwọn ọmọ kéékèèké lórí TikTok, àtọkùnrin àtobìnrin, ẹ máa ọ̀rọ̀ tí ò kàn yín, àwọn ọmọ kéékèèké, ọ̀rọ̀ tí ò gbẹnu àwọn ìyáláyà wọn, ẹ bẹ̀rẹ̀ sí máa kí ni tí wọ́n nọ̀rọ̀ lọ́rọ̀?
lọ. That's the funniest thing.
Wọ́n oògùn fún oògùn fún kí lẹ̀ ń wá? Ọ̀rọ̀ Nàìjà tó ní ẹ̀ jí ẹ̀ jí
Kí ni tí wọ́n nọ̀rọ̀ lọ́rọ̀?
Ṣe rí ẹ̀smà ṣe rí, especially àwa Nàìjíríà, wa Yorùbá, ṣe rí mentality wa mà lẹ mentality wa lò.
lóru, ẹ̀ sọ̀rọ̀ Nàìjíríà. Ẹ̀ ó di ṣọ́ọ̀rù fún àwọn ọmọ tó ń sunú igbó tó ń sunú ẹ̀fọn.
Bàbá Ìjẹ̀ṣà bó ṣe wà yẹn, tó bá jẹ́ pé ó lò ní western world, western world, ẹni tó pààyàn gan ní western world, tó bá lọ ṣẹ̀wọ̀n dé, tó bá dé, wọ́n sì máa celebrate ẹ̀.
Mentality wọn, Lizzy fún mi. Mentality wọn kì í ṣe mentality wa. Mentality wọn ló lò, kì í ṣe tiwa. Torí àwa lọ́pọlọ.
Wọ́n sì máa celebrate ẹ̀. So ìyẹn omi ni bàbá Ìjẹ̀ṣà ẹ fílẹ̀ pẹ̀lú Ọlọ́run.
God bless you, Bùkún mi.
Ó ti pay fún ẹ̀hẹ́n máa yẹn ti pay fún ó ṣe o kò ṣe o.
After how many months? 2 months after wedding ló bímọ. Ẹ ṣe mathematics, ẹ ní kọ́ lọ ṣe DNA.
Ẹ̀hẹ́n, èèyàn ti lọ ṣẹ̀wọ̀n ọdún 4, kí lẹ tún fẹ́ kó tún ṣe? Ṣé kán sọ kò pa ni?
Ó yí evil people.
I don't really understand people.
Ó yí evil.
Eh?
Evil.
Gbogbo péjì wọn tó yẹ kó máa fi advocate fáwọn ọmọ, àwọn ọmọ tó kidnap, tó yẹ kó máa fi advocate fún wọn, òṣì náà bá káàkiri ní social media.
Ibi tẹ́ máa ti ibi tí máa ibi tẹ́ máa ti mọ̀ pé ẹ máa gbọ́, ibi tẹ́ ti máa mọ̀ pé a ti kọ ìrìn àjò bàbá
Jìnnà sí na him dey worry dem. Wọn mọ̀ pé ó máa dìde.
Ibi tẹ́ máa ti mọ̀ pé a ti kọ ìrìn àjò bàbá Ìjẹ̀ṣà, bá a ti kọ́ bẹ́ẹ̀ ni ìrìn àjò bàbá Ìjẹ̀ṣà ti rìn.
Wọ́n buttress orin
Bí a bá kọ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni fí ògo Ọlọ́run ni.
Ó sọ, ó ní Ọlọ́run lọ fi ń pamọ́ ni fún ògo tó fẹ́ bù
Bí a bá kọ́ bẹ́ẹ̀ nínú kí bàbá Ìjẹ̀ṣà kó ti kú, àbí àbí kí nǹkan kan ti ṣe níbi.
Exactly. That's why mo máa ń wo àwọn tọ́lọ́run bá ṣe ìrìn àjò ìlú òyìnbó fún yìí.
Ṣùgbọ́n a fipamọ́, A dẹ̀ tún mú jáde padà.
Tí kò kì í yé ẹlòmíì. Ọlọ́run ló fi wọ́n pamọ́ ni. Ó ní story kan.
A dẹ̀ tún fi ọmọ dá lọ́lá. Kí ni problem yín?
Ọlọ́run ló fi pamọ́ ni.
Wọ́n ní ẹ Lumini lọ Lumini lọ Lumini
Nítorí ìgbéyàwó, nítorí ambassador ẹ̀dẹ̀ ṣe gbogbo yín náà tẹ tora yín jọ ń gbà yẹn tẹ́lẹ̀ máa pa ìrìkíṣí.
Àwọn dà.
Ó wọ àárín gbogbo yín, excuse me, ó tú gbogbo yín kádọ̀ la ẹ̀ ṣọ̀rẹ́ ẹ̀ kíra yín mọ́ di ọ̀la. Gbogbo ẹ̀yin tẹ́ gbé tẹ́ ẹ̀yin àrò mẹ́ta ò sí wí tó ń dọbẹ̀ nù tẹ́ ṣe wàhálà yẹn gbà yẹn, they are no longer together, they are no longer friends.
Nǹkan tó pa wọ́n pọ̀ náà nìyí.
They are enemies. Wọn kíra wọn gan.
Wọ́n múra kankan.
Hello, hi tó kéré jù, wọn click like gan lórí platform ara wọn, ibi tí èṣù yẹn tó gba obì jẹ, tó gba oúnjẹ jẹ lọ́wọ́ wọn tó.
Ó tán. Wọn ò dẹ̀ tí ì rí nǹkan kan o. Ẹ lọ kọ́ o.
Ẹ máa jẹ́ káwọn èèyàn máa kún yín lọ sí, kẹ́ máa kún yín ṣìnà.
Ṣé rí Bíbélì sọ pé Bíbélì fi yé wa pé àwa yóò mọ òtítọ́.
You have a long way to go.
Ó ní òtítọ́ yóò ṣe kí ni? Yóò ti sọ wá di òmìnira. Ó dìgbà tá a bá ti mọ òtítọ́ ní a bá ti mọ òtítọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, níjọ́ yẹn la máa tó bọ́ nínú ogun tó ń jà yẹn.
People have a long way to go. They should please. Mo fi máa sọ pé ẹ máa pa àwọn ọmọ yín, ẹ̀yin ará Nàìjíríà. Call your children. Check them.
Ọmọ mi ló ń pawó wálé fún ìyá ẹ̀ lórí TikTok. TikTok ni ìyá ẹlòmíì fi ń jẹun. Wọn ò lè sòótọ́ ọ̀rọ̀ mọ́.
Ah,
TikTok táwọn ọmọ wọn ń pa wálé lọ́ fi ń jẹun.
Ọmọ kékeré ẹlòmíì inú wọn o Wọn ò mọ Lumini.
Èpè bẹ̀ wọ́n bá wọn wẹ̀ dànù.
Ìgbà tó ń sọ̀rọ̀ wọn, who is she, who is she? Ẹlòmíì ò mọ Lumini, but you want to crucify her. Èèyàn kan dáhùn, ó la ẹsẹ̀ sílẹ̀, ó la Òbú ẹ ló là á lẹ̀ ní kí ló kún ẹ bẹ́ẹ̀?
Ìkan ń pè ní ìkan ń pè ní ọmọ oko. Ìkan ń pè ní ọmọ oko. Mo wo orí platform yẹn kan tó ní ọmọ oko, kò mọ iye tí Lumini ìrántí ẹyọ kan.
Ọmọ oko.
Mo ní ọmọ mi ọmọ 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 mi ṣe wedding, kò mọ iye Kò mọ iye tó rán gáwọn ẹyọ kan.
Lumini tó yẹ pé Lumini Lumini máa bọ́ family ẹ̀.
Ọmọ yẹn dẹ̀ rán gáwọn mẹ́ta lọ́wọ́ ẹ̀. Kò mọ iye tó rán gáwọn ẹyọ kan.
Ẹ mọ ọdún tó ti ń ránṣọ ní £600 ni.
Kò mọ iye tó rán gáwọn ẹyọ kan lọ́wọ́ ẹ̀. Lára oko ara oko yẹn ló lọ fẹ́.
Kí gbogbo àwọn tó ṣe ń ganu sínsìn, ẹ mọdún tí Lumini ti ná ránṣọ fáwọn ará diaspora ni. Àwọn yẹn, àwọn dọ̀tí á lò. Ẹ wá ní ó ga òbò ẹ lẹ̀, ó gà á lẹ̀. Kí ló kàn yín? Ẹ mọ̀ bóyá wọ́n gba àtọ̀ tán fi ṣe ni. Kí ló kàn yín bẹ́ẹ̀? Òbò yín ló gà á lẹ̀ ni.
Wọ́n tiẹ̀ gba ẹ̀tọ́ bọ́ ṣe anything.
What's your business?
Ṣé bàbá Ìjẹ̀ṣà kò deserve láti lọ́mọ láyé ni? That is the bone of
Gbogbo wọn tẹ́ bá dẹ̀ rí gbogbo wọn tó ń sun ẹkú kíkorò yìí, gbogbo wọn ló ti dó bàbá gbogbo wọn ló ti dó bàbá Ìjẹ̀ṣà rí.
Kò yé mi ká má tiẹ̀ wulẹ̀ wádìí bó ṣe bímọ ẹ̀, bó bá ṣe wù ló lè bímọ ẹ̀.
Ọlọ́run mọ nǹkan tí bàbá ìyá bàbá Ìjẹ̀ṣà náà fi tán fi dábẹ́ fún wọn jàre, tí gbogbo àwọn tó dó wọn ẹkú kíkorò yìí náà ni. Àti àgbàlagbà yẹn náà eléwú lórí náà lọ́jọ́ sí bọ́n ṣe wá sunkún náà nìyẹn. Nígbà tó kó fún wọn pé bàbá Ìjẹ̀ṣà láwọn dóyin, wọ́n sá lọ láti ìgbà iná rántí pé grandma làwọn.
Àníkà yé dárúkọ dídó dídó mọ́. Ah.
Mọ́mí yẹn ní ilé tí bàbá Ìjẹ̀ṣà láwọn ti já búrẹ́dì wọn, wọ́n ti já míìkì wọn.
Àní esma, gbogbo wọn tẹ rí yẹn, fake life ni wọn lórí social media. History wọn ó dẹ̀ ti ju ti bàbá Ìjẹ̀ṣà lọ.
Ẹ̀yin lẹ̀ ń worship kí lẹ̀ ń pè wọ́n? Bẹ́ẹ̀ mi rí wọn bí èmi ò ń kí wọn, kò sí tó kàn mí, nǹkan kò dà wá pọ̀. Ilẹ̀ ń wá celebrity.
Gbogbo àwọn platform rádaràda bẹ́ẹ̀ yẹn, ẹ àwọn ọmọ ọlọ́mọ wà nínú igbó ẹ.
Àní mo sọ yí pé àní mo sọ pé ìyá wọn ló ẹ kí lórúkọ ẹ̀ ìyẹn ló ń gbé fíìmù wèrè wá sí Maryland níbí báyìí.
picture wọn kẹsì máa advocate gẹ́gẹ́ bí abiyamọ.
Àwọn olòṣì kan tó pera wọn lọ́rẹ́ mi, àtijọ́ yẹn ni mo ti bá wọn sọ̀rọ̀ mọ́. Ẹ̀rọ bóyá mo mọ̀, àtijọ́ yẹn ni mo ti bá wọn sọ̀rọ̀ mọ́ ni mo rí wọn nínú hall bẹ̀ tán ń lọ́mọ tán ń ṣe mother queen, mother tiwa.
Wọ́n ní kí á lọ wò
Mo wá wò wọ́n báyìí. Ìkọ́ pè mí níjọ́ kejì, mo fi èpè fún ni. Mo ní òní rònú, ó ti bí, mo ti lọ́mọ ọmọ wọ́n lọ ń tẹ̀lé onípìmọ̀ yẹn jẹ́ queen mother tiẹ̀ láyé tiẹ̀. Ṣé igi àkọ́wò tiẹ̀ nìyẹn? Ah, ọ̀rẹ́ kò dẹ̀ rí bẹ́ẹ̀ o. Ó pè mí níjọ́ kejì, mo ṣáwèrè blocking ni.
Role model wọn nìyẹn. Role model wọn nìyẹn.
Mo ṣá blocking, mo níyẹn ni wọ́n fi ń ṣe role model tó bímọ tó ti lọ́mọ ọmọ wá lọ sínú hall wá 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 ya fọ́tò.
A ní lára wọn tó tún ní update ń sì pé ah, wọ́n ṣe àwọn lọ́nà, wọ́n jẹ́ káwọn ṣẹ̀ lára wọn. Ẹ jẹ́ wọnú yàrá yín lọ, kẹ́ lọ wá kọ́nà kan nínú yàrá yín, kẹ́ máa tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀. This is how you all did to Lizzy Anjorin years ago. You are back to perpetrate the stupid thing. It's not gonna happen this time. None of you is gonna be allowed to bully Lumini. None of you. You're not gonna be allowed.
Honestly.
This is how you all say bully Lizzy ngbà yẹn, but because we are not aware that you guys are fucking cults. Evil. Cult ní gbogbo yín. Worshippers of human like yourself. Ẹ̀yin ìka. We are not going to allow Lumini to be bullied. No. Ẹ jẹ́ kí n mú yín.
Lady yẹn ò tiẹ̀ fẹ́ wàhálà, kò fẹ́.
Ẹ jẹ́ rí yín, gbogbo èyí tẹ́ ṣe lánàá yẹn.
Ẹni kò fẹ́.
Ó tiẹ̀ yẹ kó ó yẹ kó wọ ọlá yẹn mọ́ lára.
Ẹ máa máa gba bájínátì ni. Bájínátì lẹ máa máa gbà á nígbà
Ó yẹ kó wọ ọlá yẹn mọ́ lára pé èèyàn tí ò ní.
Ọlọ́run kò ń ṣe ẹni tó lágbájá sẹ́ẹ̀. Mo ló ń bẹ̀ mí ni tó tó ń bẹ̀ mí.
Òun náà mò ń sọ mọ́mì, mo ní ó yẹ kó wọ ọlá yẹn mọ́ lára. Wọ́n tiẹ̀ rọra fi
Àwọn eléyìí ò wo nǹkan kan.
Ọlá kí ni?
ẹni lẹ̀.
She has a life to live.
Wọ́n lọ bá wọn fẹ́ ba ayé bàbá Ìjẹ̀ṣà jẹ́, òun ló ṣe tó fẹ́ kọlu gẹ́ yẹn.
Because they don't want her to settle with him already.
Nǹkan fẹ́ ṣe nìyẹn.
So now she insisted. Ó lagídí yẹn, ó lagídí òǹdó yẹn fún wọn pé ìyá yín mo máa ṣe.
Ẹ mọ mi òtítọ́ korò. Mọ mi òtítọ́ korò. Ẹ máa rí tí ọ̀rọ̀ yìí lọ nísìn. Ẹ máa rí tí ọ̀rọ̀ yìí lọ nísìn. Ẹ ẹ̀ṣẹ̀ máa mọ òtítọ́ gangan sìn ni. Ẹ má gbàgbé o. Lumini òun náà ní ọ̀rẹ́ lára àwọn onítíátà yẹn, àbí bẹ́ẹ̀ kọ́?
Exactly. Of course.
Ṣé ẹ mọ̀ pé gbogbo wọn lóye kéèsì bàbá Ìjẹ̀ṣà tẹ́lẹ̀? Àwọn kan máa bọ́ sí pààtì Lumini ìsìn nínú àwọn onítíátà yẹn. Ẹ wá rí pé wọ́n máa takora wọn.
Òun ni mo sọ fún yín pé àwọn kan ti update pé wọ́n káwọn ṣìnà.
Ẹ rí pé wọ́n máa takora wọn sìn.
Instagram ti ń biná. Wọ́n ti ń ké, ẹlòmíì máa ké látàná yẹn pé kí ló ń kọ ara bọ̀ báyìí.
Àní bọ̀bọ̀ kan ní mò ń kọjá lórí platform, bọ̀bọ̀ kan analyze bí ọ̀rọ̀ yẹn ṣe rẹ̀, máa rò pé ó wà ń bẹ̀ ni. Bọ̀bọ̀ yẹn analyze pé torí pé Princess ti miss target lọ́dọ̀ bàbá Ìjẹ̀ṣà ló ṣe ṣe gbogbo nǹkan tó ṣe plan ẹ̀. Wọ́n òun kò lè dá ṣe.
Ìjẹ̀ṣà sọ pé Princess ní káwọn ṣe introduction, abẹ́ tí gbàgbé ni.
Bẹ́ẹ̀ ni. Bọ̀bọ̀ yẹn analyze ẹ̀ lẹ́nìí.
Yes, sir, ó sọ náà, yes.
Bọ̀bọ̀ yẹn analyze ẹ̀, bọ̀bọ̀ yẹn wá ní pé, bọ̀bọ̀ yẹn ní pé Princess ò lè dá idán yẹn pa, òun ló ṣe gbé Ìyábọ̀ mọ́ra pẹ̀lú àwọn tó gbé mọ́ra.
Mọ́ra àti tóhun àbí kí nìyẹn pé rẹ̀ tíyẹn lóhun jí òkú dìde, òun rókù.
Bẹ́ẹ̀ ni. Yeah, àwọn yẹn voice wọn ó pé Pé àwọn yẹn ló ṣe lò wọ́n so that láti lè accomplish nǹkan tó bọ̀bọ̀ yẹn really analyse kíní yẹn dáadáa dáadáa, pé Princess ti rí i pé level tí bàbá Ìjẹ̀ṣà ń lọ ó ní bọ̀bọ̀ yẹn sọ, ó ní Princess mọ̀ pé bàbá Ìjẹ̀ṣà ó ń fẹ́ gẹ́ yìí, but ó try láti stop relationship yẹn out of her own greediness, selfishness. Bọ̀bọ̀ yẹn really analyse kíní yẹn gan. Bọ̀bọ̀ yẹn sọ́tò dẹ̀ send pé adúró tó jẹ ní UK gan, wípé ó pẹ̀lú story tó lọ give ní UK. Bọ̀bọ̀ yẹn sọ lẹ́yìn ní program yẹn lẹ́yìn.
You see my own concern here. I'm not really, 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 really concerned about Baba Ijesha. And the reason why I'm going to say that is because nǹkan tí Baba Ijesha jẹ lóyò, and I will explain myself. Ṣe rọ́kùnrin tó bá jẹ́ pé gbogbo àdògán náà máa ń tóbi sí, wọ́n máa họ́bó.
Wọ́n máa trap ẹ̀yà.
Wọ́n máa họ́bó wọ́n di ọ̀dẹ̀.
Ìjọba ní kò tún lè ṣe nǹkan tá a tún gbọ́ngbà yẹn nìyẹn.
Irọ́ ni. Eléyìí náà tó bọ́ta lẹ́ni tó ń ṣe AI, tó ń ṣe àpótí fẹ̀dẹ́kọ̀ yẹn náà, wọ́n ní Bàbá Ìjẹ̀ṣà náà ti la. Tẹ́ bá wọn gbogbo àwọn tó máa ń sọ ẹkún kíkorò yẹn, Bàbá Ìjẹ̀ṣà ti dó wọn ni.
Wọ́n gbéra wọn lẹ̀, ṣé ó
Bàbá Ìjẹ̀ṣà ti já búrẹ́dì wọn, ọmọ mi unique.
Àníkẹ́yẹ sọ dídó mọ́ ó já búrẹ́dì ẹ̀jẹ̀, kí ló ṣe yín ná?
Bàbá Ìjẹ̀ṣà ti já búrẹ́dì.
Ó ń tẹ́ ṣe ní allergy náà nìyẹn.
Ẹ̀rọ ti jẹra ńkọ́, ẹ̀rọ ti jẹra ẹ̀rọ kó àtẹ̀rí òkè pàpà. Bàbá Ìjẹ̀ṣà ti já mílíkì wọn ni. Òun ní gbogbo wọn tẹ̀ ń rí tó ń fẹ́ tó ń ké tó ń sun
Tẹ bá lọ sí gbogbo platform báyìí, picture lady yìí àti bàbá Ìjẹ̀ṣà ni wọ́n place tó ń analyse lé lórí. Èmi ò mọ̀ pé
Àní lóru yẹn wọ́n sọ, "Let's write to Canada, Canadians kìíní kan, the child was born in Canada, let's write to the Canadian government." Wọ́n ní nìkẹ́nẹ́ nìkẹ́nẹ́.
Ṣé òyìnbó ń reason báwọn ṣe ń reason?
Ṣé bí Western world ṣe ń operate nìyẹn ni? Ó bímọ ẹ̀ sí Canada, ó fòbo ẹ̀bí kò jí ọmọ yín gbé, ẹ wá fẹ́ ní kí Canada gba passport ọmọ àbí?
Àwọn ọ̀dẹ̀. Imagine imagine káwọn tó wà imagine káwọn Káwọn tó wà ní diaspora kan máa kí mentality kan máa nírú mentality yẹn kẹ imagine àwọn tó wà ní diaspora.
Àbí ọ̀nà ẹ ti fra o, ẹ ti fra. Àwọn náà ní Náà fún òyìnbó náà fọ́tọ́ àwọn right to Canadian government. Ṣé bẹ́ẹ̀ lòyìnbó ṣe máa ń ronú ni? Ṣó jí ọmọ gbé ni? Ó fòbo ẹ̀ bímọ. Tó bá sọ fún wọn pé òun lo àtọ̀ ẹ̀ ní kọ́ ṣe fẹ́ kú sí ni? Àtọ̀ òsínwín tẹ ló ń gbà kiri sperm bank, ṣe mọ àwọn tó ń gbàtọ̀ sí bẹ́ẹ̀ ni? No, àtọ̀ tẹ ló ń gbà sperm bank tẹ fi ń bímọ, ṣe mọ àwọn tó ní àtọ̀ tẹ ń lò? You motherfuckers.
Ẹ nígbà tẹ́mi ti mọ̀ pé tí mo ti mọ̀ pé ọ̀tẹ̀ ò lè kúrò ní orílẹ̀-èdè wa láyéláyé.
Ọ̀tẹ̀ ò lè kúrò Nàìjíríà o, ìdára nílẹ̀ Yorùbá.
Òun lẹ́dẹ̀ ṣe rí pé Bíbélì gan sọ pé Bíbélì gan sọ pé ilẹ̀ gbígbẹ làwọn ọlọ̀tẹ̀ máa gbé. Òun lọ́ ṣe ń gbé ilẹ̀ gbígbẹ o.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Nígbà tí bàbá Ìjẹ̀ṣà lọ ṣe interview lọ́dọ̀ Bíọ́lá, ẹ wo bí wọ́n ṣe ba ayé jẹ́, bó ṣe bọ̀rùn jẹ́. Bí ìgbà tó jẹ́ pé
Ẹ torí wọ́n mọ nǹkan tó wà lẹ́yìn, ó dùn ó jó wọn ni. Wọ́n rò pé gbogbo àṣírí yẹn ló fẹ́ wá tú, wọn fẹ́ kí máa yẹn sọ̀rọ̀ ni. And let me tell you,
Gbogbo wọn sáré bọ́ sí ìta.
Bíọ́lá yẹn náà.
Lumini, go and brace yourself. Yeah? Go and watch Lizzie's show from A to Z. Go and brace yourself fún ọmọ ẹ lọ́yàn dáadáa. Tó bá wá fún ẹ tó gi síná, kó fún wọn dáadáa. Kó fún wọn.
Nídìí kó dá wọn lóhùn, kó ráyè tọ́jú ọmọ ẹ̀, kó má sọ
Mọ́mí Unique kó tó bá ní kó má dá wọn lóhùn. You think they're going to continue?
Ẹ má jẹ́ kó tún sọ di nuisance sórí kíní olórí burúkú làwọn people yìí. Ẹ jẹ́ kó ignore wọn. Ah, tó bá dá wọn lóhùn
Tó bá ti ignore wọn, máa filẹ̀ kó ignore wọn, ó máa ignore wọn.
Tó bá Tó bá ní wọn máa dákẹ́ láàrin 2 weeks, wọn ò bá dákẹ́, kó kogi sínú wọn.
Yes, ẹ wo mọ́mí òtítọ́ korò ẹ fún Ẹ jẹ́ ká fún wọn di 2 weeks.
Torí àwọn kan ti sọ pé àwọn fẹ́ cancel ẹ̀.
Ẹ.
Ẹ máa gbọ́, 2 weeks, 2 weeks lọ́ máa fi ṣòṣì wọn.
Dáná yá wọn dáadáa.
Tó bá ti ń dá wọn lóhùn nínú 2 weeks yẹn, kò ní ráyè tọmọ ẹ̀. Ẹ jẹ́ kó lọ tọmọ ẹ̀, ẹ jẹ́ kó lọ settle down, kó lọ káyé òun àtọkọ ẹ̀ kó lè dáa, kó lọ brand ayé wọn again, kó lọ bẹ̀rẹ̀.
Ó sì máa di ó sì máa di forgotten topic, ẹ má worry.
Ẹ jẹ́ kó fi wọ́n lẹ̀, kó ignore wọn. Olórí burúkú làwọn people eléyìí o.
Wọ́n tún ní wọ́n ní Ọ̀ṣun ló.